Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó yẹ kẹ́ ẹ rántí ọmọ yìí, ó yẹ kẹ́ ẹ rántí ọmọ yìí tí wọ́n gbé wá níjọ́ Friday tó gbomijé lójú wa. Ó gbomijé lójú tèmi o, mi ò lè sọ tiyín o. Ó yẹ kẹ́ ẹ rántí ẹ̀, ó yẹ kẹ́ ẹ rántí ẹ̀. Ah, mo ní ìṣẹ́jú 5. Kí ló sọ pé ó ṣẹlẹ̀ gan-an?
Orúkọ mi ni Zainab Adéwálé. Mo wá láti ìlú Èkó. Mò ń gbé pẹ̀lú mọ́mì mi. Nígbà tí mọ́mì mi ṣaláìsí tán ní problem ẹ̀sìn, tá gbé wọn dé hospital, èmi nìkan náà mo wà pẹ̀lú wọn. Ẹ̀gbọ́n mi ti struggle lọ tó fẹ́ wọ yunifásítì. Mi ò mọ ibi tó lọ. Mọ́mì mi ṣáà sọ fún mi pé ó struggle lọ torí kò sówó púpọ̀ lọ́wọ́ tàwọn táwọn lè fi rán lọ sí yunifásítì. Mọ́mì mi ṣalábò lórí mi kí n lè kàwé, kí èmi náà lè débi tẹ́gbọ́n mi ní òun náà fẹ́ dé. But ìgbà tí mummy mi ní problem ẹsẹ̀, mo gbé wọn dé hospital. Àwọn doctor ní pé wọ́n need ₦80,000. Mi ò mọ ẹni tí mi lè sábà. Nọ́mbà tí mọ́mì wọn fi lẹ̀ mo pè, mọ́mì wọn ní àwọn ò lówó. Kò sẹ́ni kankan tí mi lè lọ bá. Mi ò mọ bàbá tó bí mi lọ́mọ. Nígbà tí mò ń lọ, tí mo sọ fún doctor pé màá try agbára mi láti rí 80,000, iye tí n bá rí, màá kó wá fún wọn. Doctor ní kò gbọdọ̀ pé one month. Nígbà tí mo dẹ̀ ń lọ, mo pàdé arákùnrin kan tó lóun máa fún mi ní 80,000. Ó ní kí n tẹ̀lé òun délé, mo tẹ̀lé ẹ̀ délé. But tipátipá ó bá mi lájọṣepọ̀. Ó fún mi ní 80,000. Ní pé mo mọ̀ pé mẹ́ẹ̀ máa padà ṣaláìsí ni, mi ò ní gbà fún un. Ìgbà tí mi dẹ̀ kó 80,000 yẹn débẹ̀, doctor ṣẹ̀ṣẹ̀ fún wọn. Mo ṣàlàyé fún mẹ́ẹ̀ mi ní pé kò yẹ kí n ṣe. Mo ní mi lẹ́nìkan àfọ̀wọ́n àtọlọ́run. Ìgbà tí mo dẹ̀ sọ fún mẹ́ẹ̀ mi ní pé kí n filẹ̀, kí n má ṣe òun yẹn pé iye nǹkan tágbára tàwọn náà bá ká, àwọn máa ṣe tí màá fi bímọ. Mo bímọ tán. Mẹ́ẹ̀ mi lọ bá arákùnrin, wọ́n threaten pé tí kò bá ti wá yọjú sáwọn nílé gangan, àwọn máa fọ ọlọ́pàá gbé. Ó wá ó rẹrù ọmọ. Ìgbà tí mo bímọ tán, mẹ́ẹ̀ ká tó ṣìkú mọ́, mẹ́ẹ̀ mi sọ ọmọ mi ní Mira. But ìgbà tó pé after maybe 2 weeks tá ṣìkú mọ́ tán, mẹ́ẹ̀ mi ṣaláìsí. Mi ò rọ́kùnrin yẹn mọ́. So mo fi ta díẹ̀ nínú property mi, mo fi wá sí ìlú Ìbàdàn.
Kí ló fẹ́? Kí lorúkọ rẹ?
Zainab.
Zainab, kí ló fẹ́?
Tí bá rí ẹni tó máa rán mi lọ.
Dìde dúró ná, dìde dúró, dìde dúró.
Ẹnìkan jákúta.
Jókòó padà, jókòó padà.
Nílé tó.
Ọmọ ọdún mélòó ló wà nígbà tó o lóyún?
Ìgbà tí mo lóyún, mo wà ní 16 years.
16 years. Kábíyèsí Olódùmarè. Níbi tó o ti ń gbìyànjú àti tọ́jú ìyá rẹ̀, ìyá rẹ̀ yẹn náà tún padà kú. Ẹni tó wá fún ọ lóyún yẹn ń kọ́?
Mi ò mọ ibi tó wà.
Ó ti sá lọ.
Bí ìgbà ẹni ló máa rí o. Ètò tó fọn rere.
Ìgbà tí mo wọ̀ ọ́, nígbà tí mo ń lè ṣètò rẹ, mo ní kó o dìde kó o máa lọ torí pé mi ì lè hold ẹ̀.
Ìmọ̀ ìyá ara wọn.
Ó gbomijé lójú mi.
Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan.
Ó fẹ́ lọ sùkúù àbí?
Ìgbà kan pàdé la fìfẹ́ gbéra wa sílé o. Ìwà ara wa kò lè papọ̀ mọ́ra wọn. Kẹ́nìkan jẹ́ wúrẹ́.
Ẹ kí ni certificate tó wà lọ́wọ́ rẹ báyìí gangan?
Mi ò tí gba certificate JS3 mi.
JS3? JSS3?
SS2 ni mo wà, but ibi ọjọ́ tí mo fẹ́ lọ gba certificate JS3 mi náà ni mẹ́mi ní àìsàn ẹsẹ̀.
Tiẹ̀ lára.
Ọmọ bàbá rẹ dì sí i ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìbọkọ̀ gbé. Ilé ò bá dùn bí ìgbà ẹni ló máa rí o.
Ọ̀gá o, Ọlọ́run sáà dá ayé, Ọlọ́run sáà dá oríṣiríṣi ìṣòro. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń kojú wàhálà lóríṣiríṣi. Ẹ wo ọmọ 16 years tó lọ tẹ́ra rẹ̀ lẹ̀ fọkùnrin nítorí kára ìyá rẹ̀ ó lè bá a yá, nítorí pé kò léèyàn kankan nínú ayé jù ìyá rẹ̀ yẹn lọ. Ìgbà tọ́lọ́ ń fẹ́ sọ ọ̀rọ̀ yẹn dàdánwò pátápátá, ìtẹ́ra rẹ̀ ńlẹ̀ẹ́jọ́ náà sì doyún.
Kẹ́nìkan jẹ́ wúrẹ́.
Bó ṣe ń bímọ tán, ìyá rẹ̀ sì jáde láyé lẹ́yìn ọ̀sẹ̀ 2.
Ìwà kò mọ̀ fi.
Kí ni ìyá rẹ̀ jáde láyé sí? Ẹni tó fún lóyún digbádàgbọ̀n, ó sì sá lọ. Kò wá sí nǹkan kan, òun náà sì fẹ́ kàwé láyé, ó fẹ́ jẹ́ èèyàn. Ẹ̀yin ọmọ Nàìjíríà.
Sí ẹ lára. Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn ṣùgbọ́n.
Bó o là bá ṣe ṣe o.
Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé.
Ẹ jẹ́ àrùn ọmọ yìí lọ́wọ́, ẹ jẹ́ àrùn ọmọ yìí lọ́wọ́.
Gbádùn bí ìgbà ẹni ló máa rí o.
Ẹ jẹ́ àrùn lọ́wọ́. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Ẹ jẹ́ pé yẹn ni mo fi bẹ̀rẹ̀, mo fi kí yín káàbọ̀ padà nù. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Má sunkún mọ́, ọ̀rọ̀ rẹ ti gbọ́, má sunkún mọ́. 1672002344. Ṣé mo sì gẹ́ẹ̀tẹ̀ àbí? Eco àbí? Eco Bank. Ẹ mọ bá mi nóòtẹ o, 1672002344. Wo, so o lè gbé Ìbàdàn?
Bẹ́ẹ̀ni.
O lè gbé Ìbàdàn. Àwọn ọmọ secondary school wọ́n ti wọlé àbí? Term wọn wà yìí? First term. Ah, ó lè báyìí, wọ́n náà wọlé ni, wọ́n wọlé lẹ́rọ̀ ni. Zainab, jẹ́mi fún ẹ 100,000 náà. Jẹ́mi ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 100,000. 100,000 yẹn mo kàn fi bẹ̀rẹ̀ kí a fi, because mo fẹ́ máa mú ẹ wá time to time. Nígbà tó bá ṣe SSC tó pass, á wà dúpẹ́. Nígbà tó bá wọ yunifásitì, á wà dúpẹ́. Nígbà tó bá tún wá graduate lágbára Ọlọ́run, á tún wá sórí ètò yìí tó á wà dúpẹ́ fọlọ́ pé ó ti di graduate o, ó ti kàwé o. Ṣé o ti gbọ́? Ẹ fọkàn ẹ balẹ̀, gbogbo ohun tó ń lé ọ káàkiri yẹn, ìwé ìtàn rẹ ọkọ̀ fúnra rẹ. Ẹ bá ń ya fọ́tò rẹ̀ torí yóò lo fọ́tò tá a bá ọ photographer mi dà. Ọ̀yà, bá ń ya fọ́tò rẹ̀, bá ya fọ́tò rẹ̀ lónìí, yóò padà lo fọ́tò ńlọ́la fún dáadáa lágbára Ọlọ́run. Ẹni tó bá fẹ́ ran Zainab àbí tọ́lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí, wọ́n ń send text, ẹ jẹ́ àrùn ọmọ lọ́wọ́, àkàlẹ̀ ràn lọ́wọ́ náà mo fi ní ó dìde lọ́jọ́ yẹn. 1672002344, Ecobank, 1672002344, Ecobank. Tó bá ti di ọjọ́ Monday, Kí lè ní Wednesday? Tó bá ti di ọjọ́ Monday, ọ̀la Thursday, ẹ bá mú un lọ sí school, ẹ lọ kọ́ lọ ṣe exam, bó bá lè wọlé kíláàsì tí wọ́n bá fi sí. SS2 ló lò wà tẹ́lẹ̀. Tó bá ti wọlé sí SS2, tí WAEC bá ń bọ̀, tí NECO ti ń bọ̀, wà á kàn sí ni ọbẹ̀ rẹ̀ nu. Ìwọ náà bá máa sa ọba wá admission kí a ó ti wọ yunifásitì lágbára Ọlọ́run. Síbò mọ̀wé dáadáa? O brilliant àbí? Bó o ṣe ń bá mi sọ̀rọ̀ yìí o, mo rí brilliance nínú ọ̀rọ̀ rẹ o. Tó bá lọ ó applicable sí ìwé náà, ọ̀rọ̀ rẹ ti gbọ́ o. 1672002344 láti ran Zainab lọ́wọ́. Zainab, dìde, ọ̀rọ̀ rẹ ti gbọ́.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.